Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni agbára ọ̀rọ̀. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 21. Ahọ́n lágbára láti pani àti láti lani, ẹni tí ó bá fẹ́ràn rẹ̀ yóò jèrè rẹ̀. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Hébérù orí 13, a ó ka ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6. Hébérù orí 13 ẹsẹ̀ 5. Kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tí ẹ ní kí ó tó yín, nítorí òun tìkára rẹ̀ wí pé, èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀. Ẹsẹ̀ 6. Nítorí náà ni àwa ṣe ń fi ìgboyà wí pé, Olúwa ni olùrànlọ́wọ́ mi, èmi kì yóò bẹ̀rù, kí ni ènìyàn lè ṣe sí mi? Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá lè fa àìlera sí bátìrì ẹ̀mí Kìrìsìtẹ́nì. Nígbà tí onígbàgbọ́ kan bá ń sọ àwọn ọ̀rọ̀ tí kò bá ìfẹ́ Ọlọ́run mu fún ayé rẹ̀, onígbàgbọ́ bẹ́ẹ̀ yóò jò nínú ẹ̀mí. Nígbà tí ọkàn rẹ bá kún fún ọ̀rọ̀ Ọlọ́run, tí ọ̀rọ̀ rẹ bá bá ọ̀rọ̀ rẹ̀ mu, wàá tẹ̀síwájú nínú ìgbàgbọ́, wàá sì mú yányán nínú ẹ̀mí. Ìwé orin Dáfídì orí 102 ẹsẹ̀ 2 sọ pé, jẹ́ kí àwọn ẹni ìràpadà Olúwa kí ó wí báyìí, àwọn ẹni tí ó rà padà kúrò lọ́wọ́ ọ̀tá. Ǹjẹ́ o mọ ìdí tí àwọn ẹni ìràpadà Ọlọ́run fi gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀? Ó rí bẹ́ẹ̀ nítorí pé agbára wà nínú ohun tí a bá sọ. Tí o bá jẹ́ ẹni ìràpadà Ọlọ́run tí o sì ń sọ ọ̀rọ̀ àwọn tí a kò tíì rà padà, wàá kéré àwọn ohun tí o bá sọ. Nígbà tí onígbàgbọ́ kan tí ọ̀rọ̀ rẹ̀ yé yẹ kó ní oore ọ̀fẹ́ tí a fi iyọ̀ dùn, bí Kólósè orí 4 ẹsẹ̀ 6 ti sọ, bá ń sọ àwọn ọ̀rọ̀ òdì àti àìníjàánu, kò ní pẹ́ tí ayé rẹ̀ máa bẹ̀rẹ̀ sí dàbí àwọn ọ̀rọ̀ àìda tí ó ń sọ. Nígbà tí nǹkan kò bá lọ bí o ṣe fẹ́, tàbí nígbà tí ọrọ̀ ajé bá ń dàbí ẹni pé kò ṣe ojúre, má ṣe gbàgbé pé ìwọ ni ẹni ìràpadà Ọlọ́run, àti nítorí náà a ti yàn ọ́ fún ìṣẹ́gun. Nítorí náà o kò gbọdọ̀ tún ara rẹ yàn fún ìkùnà àti ìjákulẹ̀ nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ. Kún ọkàn rẹ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run kí àwọn ọ̀rọ̀ rẹ̀ lè máa wà ní ẹnu rẹ ní ìgbà gbogbo. Láì náání àwọn ohun tàbí ipò ayé tí o bá wà, nítorí pé láti inú ọkàn tí ó kún ni ẹnu ti ń sọ. Lúùkù orí 6 ẹsẹ̀ 45. Àmọ́ ṣá, tí ìwọ bá kún ọkàn pẹ̀lú àwọn ọ̀rọ̀ aṣiwèrè tàbí ọ̀rọ̀ òdì, àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn yóò búyọ nígbà tí ìjì ayé bá dé. O kò lè ní ìgboyà láti sọ pé Ọlọ́run ni olùrànlọ́wọ́ rẹ nígbà tí o kò tíì gbọ́ àti gbàgbọ́ pé Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀ tàbí gbàgbé rẹ. Ohun tí o bá ń gbọ́ déédéé ni yóò fi ìgboyà tàbí ìbẹ̀rù sínú rẹ.
Ní ipòkípò tí o bá wà, ṣàyẹ̀wò ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀. Di ọ̀rọ̀ náà mú kí o sì sọ ọ́ ní ipò yẹn. Rí i dájú pé àwọn ọ̀rọ̀ tí ò ń sọ lẹ́nu rẹ bá ohun tí Ọlọ́run ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ mu. Ṣùgbọ́n láti lè ṣe èyí, o gbọ́dọ̀ kún ọkàn rẹ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. O gbọ́dọ̀ rí i dájú pé àwọn ọ̀rọ̀ Kristi ń gbé inú rẹ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ọgbọ́n. Kólósè orí 3 ẹsẹ̀ 16. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá kún ọkàn rẹ, àwọn ọ̀rọ̀ rẹ yóò jẹ́ èyí tó yè kooro, tí ó kún fún oore ọ̀fẹ́. Ayé rẹ yóò sì ṣe àfihàn ògo rẹ̀. Kókó ọ̀rọ̀ inú ẹ̀kọ́ yìí. Ọ̀rọ̀ ní agbára láti ṣẹ̀dá àti láti parun. Ṣọ́ ohun tí ò ń sọ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 21 àti orí 22 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rọ̀ ayérayé. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.